Yàn mọ́ o, torí president ọba ó ti di làkàtà, kò dán mọ́, kò kàyé mọ́ ló sọ báyìí.
Most of us ń bẹ̀ yóò ti yẹ ká wọ mọ́tò. Mo ń sọ kàdá lọ sí the other side náà, mo sì máa rìn. Ẹ wo bí tí mo ti ń rìn bọ̀.
The transport, at least they should just try and do something about it. Bring it down for us. We're sick and tired, honestly.
Irú ẹni tí ò bá lo mọ́tò mọ́, kí ni mechanic ló fẹ́ máa ṣe?
Everything has increased. Many and salary is not increasing.
Wọn ń gbọ́ràn, kò nídìí nǹkan tó wà ní wọn náà máa ṣe. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, wọn á ṣe tiwọn.
Ẹ jẹ́ ká fún bàbá láàyè kí bàbá máa ṣiṣẹ́ lọ.
Ẹ̀yin olólùfẹ́ wa nígboro, kí ló ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí? Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Mọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ìgboro, lórí títí ọlọ́dà, bẹ́ẹ̀ ni a máa ń fi ọ̀rọ̀ wẹ́nuwò lẹ́nu àwọn èèyàn wa ní ìgboro nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa, láyìíká wa, gbogbo ẹ̀ náà la máa ń bèrè lọ́wọ́ àwọn èèyàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ epo yìí náà ni òun náà ló ń jẹ́ àwọn èèyàn lógún. Bó ṣe lè jẹ́ wípé epo náà ti di ₦617 báyìí ní ilé epo káàkiri Nàìjíríà. Ẹ̀yin tèmi, báwo ló ṣe rí lára àwọn ọmọ Nàìjíríà? Eléyìí wà lára àwọn nǹkan tá a máa máa béèrè. Ẹlẹ́ẹ̀kejì tá a tún máa mẹ́nubà láàárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ àwọn ìsìnkú ní àsìkò EndSARS, torí pé ìjọba ìpínlẹ̀ Èkó báyìí ti ṣetán láti ṣe ètò ìsìnkú fún àwọn èèyàn tó lé ní 103. Ohun tó wá ń ṣẹlẹ̀ báyìí ni wípé nígbà náà lọ́hùn-ún, wọ́n ní àwọn èèyàn ò kú ní Lekki Toll Gate. Ibo wá ni wọ́n ti rí àwọn èèyàn yìí tí wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú fún? Ìjọba ìpínlẹ̀ Èkó sì ti sọ wípé àwọn èèyàn táwọn fẹ́ ṣe ètò ìsìnkú yìí fún, kò ń ṣe Lekki Toll Gate làwọn ti rí àwọn èèyàn yìí o, kò ń ṣe òkú Lekki Toll Gate rárá. Ibo wá ni òkú ti ṣẹ̀ wá? Ibo làwọn èèyàn tó kú yìí, ibo ló ti rí wọn? Òun náà ni ìbéèrè tá a máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn láàárọ̀ yìí ní ìgboro. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Kí lorúkọ yín?
Ọlátúnjí Ọlámilékan.
Gẹ́gẹ́ bá ṣe mọ̀ nípa ọ̀rọ̀ epo tí ó tún ti tó wẹ̀ tún ti gbówó lórí sí, tó ti di 617 lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri gbogbo ilé epo, kí ni nǹkan tí ẹ lè sọ lórí ẹ̀?
Kò sí nǹkan tá a lè sọ sí for now, because ẹ jẹ́ ká fún bàbá láàyè kí bàbá máa ṣiṣẹ́ lọ, because àti ìmọ̀ tí bàbá fẹ́ ṣe, because due to my own belief, mo kó bàbá máa ṣe dáadáa ṣá, everything dem máa wà in order.
Believe pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ, ẹ̀pọ́n yìí máa ṣe dáadáa náà.
Yes, everything máa wà in order because bàbá ń try, wọ́n really try gan, due to his step, according to my own belief o. Gẹ́gẹ́ bí nǹkan tèmi nígbàgbọ́ ní mo kó bàbá máa ṣe dáadáa.
Owó epo tó lọ sókè yìí kò tí ì affect yín lọ́nà kankan?
Normally ó affect, but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, so ká ṣe agree pẹ̀lú bàbá náà ní pé ká ní sùúrù, sùúrù tó lọ́jọ́ ni.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọládẹ̀jọ Elliot Tèmídayọ̀.
Ẹ káàbọ̀ sir, Mr. Tèmídayọ̀. Ǹjẹ́ ẹ gbọ́ nípa ọ̀rọ̀ ìsìnkú àwọn tó ń kú nígbà EndSARS tí ó ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ǹjẹ́ ẹ mọ̀ kankan nípa ẹ̀, sir?
Nípa àwọn tó kú?
Bẹ́ẹ̀ ni, tí ìjọba ní àwọn fẹ́ ṣe ètò ìsìnkú fún wọn, wọ́n lé ní bí 100, bí 103 tí wọ́n kú. Ohun tó wá wà lẹ̀ nísìnyí wípé nígbà náà lọ́hùn, wọ́n sọ fún wa pé kò sí èèyàn kankan tó kú. Nísìnyí wọ́n wá náà fẹ́ ṣe ètò ìsìnkú fáwọn bíi 100. Níbo ló wọ́n ti wá rí àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú fún?
To me, ó dà pé ìjọba wa, kí Ọlọ́run ọba kó ṣàánú fún wa ní orílẹ̀-èdè wa. Ní ìgbà yẹn tí n bá ṣe ìrántí, ó dà pé Buhari ni president wa nígbà yẹn, ṣùgbọ́n wọ́n fi allegation kan irú bàbá tó wà ní ipò ń sìn pé ó mà nípa bí àwọn army ṣe wá pa àwọn ọ̀dọ́ yẹn. Dẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní tí ọwọ́ èèyàn bá tí ì tẹ èkú idà, kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀. Bóyá dem simply pé bóyá kò tí ì ní agbára, ẹ understand, ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́, ẹ understand, pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n accuse ẹ̀, wọ́n fi accusation kan nítorí pé ó jẹ́ alágbára ènìyàn, ó dẹ̀ jẹ́ èèyàn kan tó ní agbára nílùú Èkó, pé ó mọ what is going on, torí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà, bí a ṣe gbọ́ wípé ó taba ilé iṣẹ́ títí ẹ̀ ńgbà yẹn, then ó lè rí fact kó má lè sọ̀rọ̀ ńgbà yẹn. But àsìkò tó wá di ààrẹ orílẹ̀-èdè yìí, bóyá ó jẹ́ kán realize pé òkú àwọn ọmọ tó kú yẹn, pé wọ́n láti ṣe bury àwọn. Níbo ni wọ́n kọ́ àwọn ọmọ ìgan sí láti gbà yẹn? It is very, kọ́lọ́run ọba kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè wa yìí. Nǹkan tó lágbára ni o, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni àbá láti gbà yẹn, àwọn ọmọ wà mọ́ṣúárì ni.
Àbí wọ́n kó wọn pamọ́ síbì kan ni? Well, God knows, but tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bóyá a ṣẹ̀fẹ̀ nǹkan tí wọ́n pamọ́, bóyá wọ́n ṣẹ̀fẹ̀ wú jáde ń sìn ni. To me, ẹ understand, irú mọ̀ ní sọ́dẹ̀ lè gbégbèsè irú ikú tó pa àwọn ọmọ yẹn, irú ẹni tó lè ní ìgboyà láti jẹ́ kí àwọn army kí wọ́n jáde láti wá pa àwọn èèyàn. Ẹ jẹ́ ká sì máa wò ó, onísàárà wọn sì ń bólè bọ̀ ni. Ẹ jẹ́ ká sì máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. So that is my own opinion.
Ṣègùn kẹ́tù lọ sọ, kí ni nǹkan tẹ́ rí sọ nípa ọ̀rọ̀ epo tó ti di 617 báyìí? Báwo ni ó ṣe rí ní àdúgbò tí?
Ah, kò sí ibi tí ìṣe ò sí. Wọ́n ní ọ̀run yàbọ̀, kì í ṣẹjọ́ ẹnìkan. Gbogbo wa pátápátá ni kinní kan. Ó kàn jẹ́ pé ẹni tí ó ní owó dáadáa, kíní ò lè kàn án bọ̀. Irú poor masses, average Nigerians gẹ́gẹ́ bí irú àwa ń sìn, àwọ̀ mọ́tò, à ń náwó síta, gbogbo nǹkan wọn, most especially irú àwọn tí ó jẹ́ oníṣẹ́ ọwọ́ tí wọn kì í ṣe òṣìṣẹ́ ìjọba ń kọ́ náà. Ńgbà tó jẹ́ pé àwọn oníṣẹ́ ọwọ́, abẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti ń jẹ, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ ìjọba ń sìn, like mechanic for example, irú ẹni tí ò bá lo mọ́tò mọ́, kí ni mechanic ló fẹ́ máa ṣe? You understand? Like irú panel beater, irú vulcanizer, irú welder, you understand? Irú àwọn ẹni yìí sì tó jẹ́ pé tọ̀ pé irú mọ́tò ò ṣiṣẹ́ mọ́, irú àwọn ẹni, kí náà fẹ́ máa ṣe, kí náà fẹ́ máa jẹ? Mo kàn fẹ́ ní kí ìjọba kó jọ, ẹ understand, kan ṣe ní kíákíá, because wọ́n sọ wọ́n ní títa ríro ní wọ́n máa ń kọlà pé bọ̀ tó bá jiná tán, wọ́n ní ẹwà bẹ́ẹ̀ ni. But eléyìí a gbọ́ bọ̀, kó má tún wá lọ kí ìnira yẹn kó má tún wá lọ bá ìnira míì. Ẹ understand? Kí ìjọba kó jọ, kó bá wa tètè wá nǹkan ṣe sí.
Ẹ jọ, kí lorúkọ yín?
Orúkọ mi ni Michael. Seriously, from my own perspective, what I just see that they are doing, I will say they are just deceiving us. Because at first, Yes, one tower.
Tàn wá.
At first, if you said you did not kill, and then later on you said you want to do mass burial or you want to, you understand me? Where did you find the body then? So that definitely they are just using us with the masses. You understand? That is why there's nothing I can say, because we're, let me just use the word, we are used to it. All of us were used to it. But I just pray that God Almighty should just see us through in this country.
We are used to it, but kí ni nǹkan tá a lè ṣe? Ṣé ó ní ọ̀nà kankan tá a lè gbà láti fi rí pé irú nǹkan báyìí kò ṣẹlẹ̀ mọ́?
Well, the only thing that I can say we can do is for we, the youth, to come out, and then if there is a way we can protest, because I find out that if we protest, you understand, just like what happened at that EndSARS period, if you go out like that, in fact, you can't fight the government. They will come out in troop. So we, the youth, should just come out and face the government. As in, we should not fight, we just protest against them. That what they are doing, we are sick and tired of everything. In fact, look at, just imagine now. I know how much I pay for transport now coming here.
Talking about that transport, now that epo ti di 617, báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe ń lọ?
In fact, ó ti affect everybody, everybody entirely ló affect. Although the road is free o, for now, just because of the rates of cars or vehicle outside are they've reduced, but the transport, at least they should just try and do something about it, bring it down for us. We're sick and tired, honestly. Look at some I well, as for me, I'm not a white collar job person. I'm a businessman of my own share. But what about those that are working in the office? Yeah, you are increasing fuel, you are not increasing salary. So it touches everybody. Look at the market women. They will also inflate their price also in the market. So well, I just pray that the government should just do something about it, not by violence. So we, the masses also, if you are protesting, we should not go by violence. We should just let them know that what they are doing is not right. They should just try and help us find a way or solution to it.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Peter.
Ok, Mr Peter, ẹ káàbọ̀. Inú mi ti ẹ̀dùn pé ẹ jẹ́ ọ̀dọ́, torí pé ọ̀rọ̀ tí a fẹ́ béèrè, ó dá lé lórí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ ní ọdún díẹ̀ sẹ́yìn nípa ọ̀rọ̀ EndSARS. Ǹjẹ́ ẹ rántí? Ẹ̀hẹ́n. So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni wípé ìjọba ìlú Èkó, wọ́n ní àwọn fẹ́ ṣe ètò ìsìnkú, like mass burial, fún àwọn tí wọ́n kú nígbà yẹn.
Ní pé for them to ẹ tẹ́ pé wọ́n fẹ́ ṣe remembrance, ó mean nípa àwọn èèyàn kú nìyẹn, because téèyàn bá kú, there is no point pé wọ́n fẹ́ ṣe remembrance.
Not even remembrance, mass burial.
Mass burial now, yeah, tí yóò bá sí pé record pé àwọn èèyàn kú, kò síbi tí wọ́n ti fẹ́ ṣe mass burial. Òkú àwọn èèyàn wo náà fẹ́ lò? So ó sọ pé àwọn èèyàn kú.
Tẹ́ bá dẹ̀ wo clip àti àwọn number of people tó kú ní time yẹn, so ó ṣe pé like àwọn èèyàn kú, so there's nothing to even cover up. Mi mo tún fi máa sọ ní Yorùbá, and if I'm permitted to say it in English, then I think I will have clarified more. I can. All right. So I think there are a lot of people who died. Flashing back to what happened in the EndSARS, the shooting, the mass killing, and all that. It shows that there are a whole lot of youths that, people who were assaulted, those who got injured, those who were killed. Some lost their brothers, their families, their loved ones, and all that. So you saying then that government saying that there's nobody died and all that, and now they are coming out now to do a mass burial, testify that there are people who died. I mean, if there's no death of any, or if there's no any record of death, it shows that, I mean, then why did they want to do the mass burial?
Do you think the government is lying to us? And what do you think we can do to hold the government accountable?
Yeah, what we can do is for them, they want to do mass burial now. So them coming out to do mass burial shows that that's a point that we can actually hold against them. I think that's what Nigeria has become. Honesty and honesty is not found. There are people who died. You can see the video record, you can see the proof and all that. And then we coming outside saying that, okay, nobody died. And now you are coming out now to do mass burial after so many times. I mean, it's like as if the government is scamming us. This government is not just being honest with us. The truth is, let us face the realities. This is what happened. And yes, we apologize for this. And then come to agreement with the youths for what they're actually complaining or making plans for. Okay, we are complaining about the brutality and all that. Just come out and say, okay, let's get this solved. Okay, how can we unite with them and make them and get this thing solved? You get, because the youth that you don't take care of now, will one day fight against you. That's just it. If you don't come out to take care of the youth now, complaining about this, they complain about the brutality. Now look at even what some police are doing now to the youth. You get, I understand that there are high level of fraudulent behavior and all that, but at least the behavior at which you react to them matters too. Some of them would not have find themselves doing one or two things that are fraudulent if they have been provided with, yeah, if there is better opportunities. You get what I'm saying? So all I feel the government is trying to play is just, it's just the game. It's just a game. Last year or last 2, 3 years when it happened, they were like nobody died, just to cover up the whole story. And now you're coming out for the, I mean, for the burial of. So who do you want to bury if nobody died? So it's something they need to just come out to just not just apologize and also bring it into law and also make amendment for the youth.
Thank you very much. Before you go, nípa ọ̀rọ̀ epo tí ó di 617 báyìí, báwo ni ó ṣe rí, ipa wo ló ní ní ọ̀dọ̀ títí yín, kí ni nǹkan tẹ́ lè sọ lórí ẹ̀?
Yeah. Ah, it actually had great impact because even not just me, I'm not just talking for myself. Even most of the Nigerians, I feel this subsidy, fuel subsidy stuff should not be something they should have just come up immediately with. Provide an opportunity. Ó yẹ kí wọ́n ti pèsè opportunity lẹ̀ fún wa kán tó ní pé okay, wọ́n fẹ́ yọ subsidy or kí wọ́n cut ẹ̀ 50-50, government pay half and we pay half. I mean, I heard of the revenue tí wọ́n gain basically on this short time. It tells you that, I mean, the revenue is enough to even serve the masses. Cutting and make it 50-50. If the Dangote refinery they said they inaugurated, tí ó bá ti ṣe tán ni, if they are not done with it, provide another opportunity for the masses. Come out and say, okay, nǹkan tá lè ṣe leléyìí, okay, let's cut the price. It was 500, some filling stations wọ́n tà ní 508. You get what I kini then on fún everything before you know the what's it? Kini our transport increase, fuel increase, everything has increased. Many and salary is not increasing. I mean, it's making things worse in every time. So I think what they should do is create another opportunity, another avenue for us. We understand that the decision they are making is good, and I understand the fact that Nigeria, if you must change it, definitely we have to go through times like this. But at least we can also make it easy for ourselves. Create another opportunity, create another opportunity for us. Like I said, the government's paying half and then we taking half. Maybe the fuel scarcity, maybe it will have dropped maybe 300 and something or 250. I mean, it's still fair enough. It's something that actually they manage than the price to one thing. I don't know if you get what I'm saying. So I feel they should actually help us in cutting down the price or paying part payment till when the refineries that we have in Nigeria are functioning.
Kí lorúkọ yín mà?
Mrs. Tijani. Wọn ò ná tán because Nǹkan tí wọ́n sọ ń gbà yẹn ni wípé wọn ò mú àwọn èèyàn òkú. Then ìgbà ìsìn tó wá ń sọ pé àwọn fẹ́ sin, ibo náà ti kó àwọn òkú yẹn? Then ibo ni wọ́n ti rí àwọn èèyàn yẹn? Because wọ́n fi yé àwọn èèyàn wípé kò sí anybody tó kú nígbà yẹn. So ibo ni wọ́n ti rí àwọn èèyàn tí wọ́n fẹ́ sin? And now tó wá ń sọ pé àwọn fẹ́ sin 100, what they said was that the people that lost their life were not even much. So I think it's just a deceit from the government.
Ẹ ń pé wọ́n ń tàn.
Wọ́n ń tàn wá ni, wọn ọ̀nà tán fún wa. Then that means àwọn èèyàn púpọ̀ púpọ̀ tó jẹ́ pé wọ́n kàn mú, wọ́n kàn mọ̀ọ́mọ̀ wọ́n kó òkú wọn pamọ́ tó ń jẹ́ kí àwọn èèyàn wọn ní access sí àwọn ẹni yẹn. Ẹlòmíì dẹ̀rẹ̀ ń ṣe, ó sì máa believe pé ọmọ òun ó sì wà láyé, bóyá ó sọnù ni, tó jẹ́ pé àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn wọ́n ti kú. Wọn ò bá jẹ́ káwọn ẹni yẹn ní òkú wọn kán dẹ̀ kán ṣe at least ọmọ mi. Yorùbá máa ń ní ọmọ mi kú ó sàn jọ ọmọ mi nù lọ. So àwọn èèyàn yẹn ń sìn, wọn lè mọ̀ bóyá ẹni yẹn kú lóòótọ́ ni àbí wọ́n gbé lọ ni àbí anything. So ẹ̀tàn ti pọ̀ jù nínú ìjọba tá à ń tí wọ́n ń ṣe yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, but Ọlọ́run nìkan ló lè, the people that àwọn tó yẹ kán sòótọ́, wọn kúkú ní sòótọ́ náà. So àwa tá dẹ̀ sọ ọkọ, our voice is voiceless. Ó sọ sápàrẹ̀ tó bá dẹ̀ ṣe tó máa kó bẹ́ẹ̀ náà, wọ́n á jọ ẹ̀yìn síbi tí ò yẹ kó jù sí. So it's better we just be, a máa mú mọ́ra náà ni. Kí la fẹ́ ṣe?
Ká máa tẹ̀ mọ́ra. Ẹ ṣe gan ni mà. Kẹ́ tó lọ, ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ epo yìí, torí agbọ́npọ̀ tó ti gbówó lórí sí i.
Mo ń gbé ní tẹ́bá ti níbi police station yẹn, láti bẹ̀ yẹn ni mo ti rìn dé bíbáyìí. Ìrìn yẹn ò dẹ̀ tí tán o, mo sì tún máa rìn dé ibẹ̀ yẹn. Mi tí mọ iye tí mo máa tà lénìí. ₦200 yìí mo fẹ́ rọ̀fẹ̀. Tí n bá ní kí n wọ mọ́tò bíbáyìí, ₦200 wọ́n máa gbé mi. Mo fẹ́ sọdá sí bíríìjì lọ́hùn, màá rìn dé bíi junction Olówóra lọ́hùn kí n tó wò bóyá màá ro ní ₦100. Bí mo dẹ̀ tún ṣe máa rìn padà wá lálẹ́ náà nìyẹn. Àwọn ọmọ ti gbọ́lidé ń sìn, wọ́n máa jókòó sínú ilé máa jẹun ni. Bẹ́ẹ̀ ni ọkọ mi ti lọ sí Lẹ́kì báyìí sìn, òun náà máa mángù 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 kó máa fi délé. So báwo la ṣe fẹ́ ṣe?
Ìyànjú wo lẹ lè gba àwọn ìjọba lórí ọ̀rọ̀ yìí?
Àwọn kì í gbọ́ràn, wọn ń gbọ́ràn. Kò nídìí nǹkan tó wà ní wọn náà máa ṣe. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, wọn á ṣe tiwọn. BRT náà tán náà gbé sílẹ̀ nìyẹn. Ìyẹn àwọn náà ń gbé ní 250, mọ́tò bọ́ọ̀sì náà ń gbé ní 250. So kí ni difference? So èyí tó bá wẹ̀ ni kò wọ̀ náà ń sọ, bó bá dẹ̀ wọ̀ kò jókòó sínú ilé ẹ̀. So those are the things. They don't want to help the masses. Most of us nbẹ̀ yóò ti yẹ ká wọ mọ́tò. Mo ń sọ kàtàdá lọ sí the other side náà, mo sì máa rìn. Ẹ wo bí tí mo ti ń rìn bọ̀. Ẹ jẹ́ òbára jẹun kánú ńkọ́? So how do you manage? You don't know, you are ní èní lọ́wọ́. Ẹ lè dé ṣọ́ọ̀bù yẹn náà sí kẹ́ má ta nǹkan kan. So kí lẹ máa ṣe? Ẹ máa rìn padà náà ni. So kò sí nǹkan kan tẹ́ máa ṣe.
Lórúkọ yín?
Adéwọlé lórúkọ mi. Àwọn ìjọba yẹn wá dáadáa ni wọ́n. Wọ́n gbádùn, wọ́n kà wọ́n tàn wá jẹ ni. Àwọn màfẹ́ àwọn èèyàn kó ń dà wọ́n làwọn èèyàn kò ń síbẹ̀, àwọn náà fẹ́ sìn yàn. Àwọn wo ni wọ́n fẹ́ sìn? Ẹ wò ó, àwọn ìjọba wa, kọ́lọ́run kó ṣàánú fún wa.
Ọ̀nà wo la wá fẹ́ fi gbà láti fi mú wọn báyìí, torí pé ọ̀rọ̀ yìí kò papọ̀ mọ́ra wọn? Kí ni ẹ lérò pé àwọn èèyàn lè ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé wà tó jẹ́ pé wọ́n sì ń jẹ̀rora lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí?
Ọlọ́run nìkan ló lè kó wa yọ, torí tá a bá ní kájà báyìí, wọ́n tún kó àwọn ológun síta, wọ́n tún ká wọn tún mọ yìnbọn náà ni. Wọ́n bá tún yìnbọn tán sàn mọ́ ní ẹ̀sán tó kú. Nítorí àwọn ṣe àdúrà nìkan ni, jẹ́ kọ́lọ́run kó ṣàánú wa, jẹ́ kọ́lọ́run fọwọ́ kàn wọ́n. Àdúrà nìkan ni, àdúrà nìkan ni.
Ẹ ṣeun gan. Kẹ́ tó lọ, nípa ọ̀rọ̀ owó epo tó tún ti gbówó lórí yìí kọjá títí tẹ́lẹ̀, ó ti wà ní 617 báyìí. Kí ni nǹkan tẹ́ lè sọ lórí ẹ̀ sà?
Kò yíyàn mọ́ o, torí president wa báyìí ó ti di làgàtà, kò dán mọ́, kò kàyé mọ́ ló sọ báyìí, làgàtà ló báyìí lé o, torí kò wẹ̀yìn mọ́ báyìí o. Wọ àdúrà nìkan ló lè ṣe mọ̀ tó lọ́ọ́ máa ṣe. Ọlọ́run àkóso inú, Ọlọ́run àfọwọ́kàn, àdúrà ni. Kí la fẹ́ ṣe? Àwọn táwọn lówó tálíkà níwà, kí la fẹ́ ṣe? Ọlọ́run nìkan ló wà tó lè kó wa yọ.
Mr. Eric, you're welcome. As you dey hear now say about this EndSARS or no EndSARS matter, matter wey dey ground now be say Lagos State government dey wan do mass burial for people wey die that time. Of which before before, around that time wey that thing happen, they tell us say nobody die for Lekki toll gate. Question wey come dey Nigerians mind now be say how they come see dead body dem wey dem wan bury. So wetin you think about this matter? Because e be like say their story no too tally like that. Wetin you think?
The matter wey dey on ground be say, even when the rumour begin make rounds on social media, the Lagos State government don issue statement debunking the rumour that The 103 dead bodies wey they say na from the EndSARS event, no be am. That na dead bodies wey dem pick by the roadside, and they mention some of these areas, which Ketu, Ikorodu, Ojota, and some other places where they said, they allegedly said that they pick dead bodies.
Allegedly o.
Yes, so that one, I no go say na me talk am, na im make me dey use allege. So for now, as I still stand on the ground say that is not the rumor, because even the viral memo wey dey go online now, they dey talk say no be them do am. So I no know how that one take come up, whereby, and if I can recall back, and they dey talk say no dead body been, nobody been die for that EndSARS event at Lekki Toll Gate. So presently now, we will not know who to believe, whether make we believe the state government or make we believe the media wey dey make these things go viral.
So wetin you feel say as Nigerians now, wetin you feel say we fit do? Because this thing affect families wey be say they lose their loved ones. Some of them never still recover up till now. Wetin you feel say person fit do about this?
Some of these events be say sometimes the government, I no go mention names because it's my field. So sometimes the government go wan compensate the victims wey dey affected, the family victims wey dey affected of this thing. And for some families wey dey affected, and none of them to say never come out to come raise alarm, to come say, "Ah, see o, our pikin o bin dey affected for this EndSARS event o." That shows that, and that go raise eyebrow to show say, okay o, maybe the state government don, in one way or the other, compensate them for them to shut up their mouth. So as a Nigerian to say, we no know who to believe again, because to say the government don fail the people as it stands now. Na so e be.
Thank you very much. Before you go, abeg, this fuel matter now wey don enter 617 now. How you see am? How you think say e dey affect you?
This no be the first time wey Nigeria go experience this thing now. Even the past administration wey just go now, we don buy fuel over 630 or 650 or so. And although e dey affect everybody, not just me. And most of the travel companies, they dey complain because of say they don get shortage of customers. People no dey gree travel again, especially to the east and some other part of the country. So even now sef, some companies wey dey understand don reduce the days at which their workers go dey come work to maybe twice in a day and all that. So presently, I believe say with this new administration wey just take over, President Tinubu go try fix something, because e just dey 2 months in office. So before Still dey for am to fix things, and I believe say him go fix things, even if say I no be him fan anyway.
Time still dey.